TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Tọ́ ẹ̀lú ló laró ẹ̀tù ló ní ìbọn kété ló lomi èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa náà sì la nìyín, nítorí wípé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í gbẹ́tù ẹni, kì í sì wò kàn ní ẹni o. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wá, nítorí oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyún, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ṣé bó ń là á bálé oyin, oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣafárá. Gbogbo wa la mọ̀ pé Èdùmàrè ló fadùn sádò oyin. Ẹ wò ó, láàárọ̀ tòní, oyin ni ó tó bá dé, adùn ni ó tó bá dé, nítorí pé àrà ọ̀tọ̀ ni. Ẹ wò ó, lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, mo tún kí yín lẹ́ẹ̀kan sí ni, ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ọ̀dà náà, wọ́n ní omi gbóná ìpẹ́lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnákàn ìdúró parí ìjà. Níbi àwa bàdé yẹn, já bẹ̀rẹ̀ sí ní wá máa mú tán fún yín gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn ṣe ń gbé e jáde lówùúrọ̀ òní lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀dà náà, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí fún yín láwọn kókó ẹ. Kókó àkọ́kọ́ wájú mi bí òun ló ń sọ̀rọ̀ kan jáde. Ó wí pé ẹ wò ó, ṣe rí ìyàwó ààrẹ Muhammadu Buhari, Aisha Buhari, ló jẹ́ pé kò mọ̀ lóyún. Ṣe ráwòrán tẹ́ rí yẹn lásìkò táàrẹ Muhammadu Buhari àtìyàwó ẹ̀ dé padà láti Istanbul? Ẹ wò ó, kò lóyún, bẹ́ẹ̀ sì ni kò láìsàn jẹjẹrẹ eléyìí táwọn kan ń palantia ẹ̀ kí. Ẹ gbọ́ lóní bẹ̀bẹ̀yẹkẹ. Ojúde Platform Times náà ni mo ti ń wò ó látàpá bí omi ẹ̀wẹ̀ eléyìí tí mo tún wò níbí. Ó ní àwọn ọba aláyé kan ti bẹ̀rẹ̀ sí pariwo sóde pé ẹ mọ̀ túnbọ̀ fún wa lágbára, ẹ fún wa lágbára láti máa fi kojú ìmẹ́ ètò ààbò tí ń fín wa lápè. Bá ti ń jí àwọn èèyàn wa gbé kódà, nítorí ohun tí ò dá òlókọ méjì àdísẹ́ kódà ní ń jẹ́. Omi ẹ̀wẹ̀ tó tún jẹyọ yàtọ̀ sílẹ̀ tó jáde lójúde Vanguard tí mo mú jáde yẹn, òun ni wọ́n ti ń ṣàlàyé ẹ̀ bí wọ́n ní ṣe mọ́ akẹ́kọ̀ọ́ Dowen eléyìí tí wọ́n pa, Sylvester Oromoni. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ní wọ́n lọ́wọ́ nù kú ẹ̀ tí wọ́n tì mọ́lé, wọ́n ti dá wọn lẹ̀ o. Ẹ fẹ́ mọ bó ti jẹ́, ẹ gbọ́ lápá abẹ yẹn. Omi ẹ̀wẹ̀ tó tún jẹyọ síta wúkẹ́wúkẹ́ látàpá bí Platform Times ló gbé e jáde níbẹ̀. Ó ní wọ́n ti sọ wípé ọwọ́ ti bọ ọmọbìnrin kan tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ní ilé ìyá Lucky Ìgbìnẹ̀dọ̀ tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó tẹ́lẹ̀. Ọmọ ọdún 25 ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi ṣekú pa yóò yá? Ẹ máa bá mi bọ̀. Platform Times, ojúde ẹ̀ ni mo ti ń wò ó lápá bí. Òmíràn ẹ̀wẹ̀ tí mo tún wò, ìta gbangba The Punch ló punch ẹ̀ ta ló ní pọ̀pọ̀pọ̀. Níbẹ̀ ni ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká tó ti sọ̀rọ̀ jáde. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fọ̀hùn, ó wí pé ṣe rí ààrẹ Muhammadu Buhari, Ó yẹ kó o ti ṣàlàyé, kó o sì ti wá ṣe bẹ́ẹ̀ ṣèwádìí lọ́rìn kí ni wí ikú tó pa Bọ́lá Ìgè. A fẹ́ mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ìlérí tó ṣe nìròyìn ẹ̀ ń sọ. Platform Times náà gbé jáde lápá bí ọ̀dà òmí ẹ̀wẹ̀ tí mo tún wá ń wò níbí tí ń sọjú wúkẹ́ ní ìròyìn ẹ̀ ń sọ níta gbangba Daily Post. Ó wí pé ṣe ráwọn agbébọn, wọ́n jí òṣìṣẹ́ kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ gbé àti àwọn mẹ́rin nínú mọ̀lẹ́bí kan ṣoṣo. Ha! Ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbébọn ajínigbé tí ń gbé nípa lóòrèkóòrè yìí? Daily Post ló gbé bẹ́ẹ̀. Òmí ẹ̀wẹ̀ níta gbangba Daily Post tí mo tún ti ń wò ó, gómìnà ìpínlẹ̀ Ògùn ni Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n wí pé ẹ wò ó, ó ti yáwó tó ti tó 100 bílíọ̀nù náírà láàárín ọdún kan. Ṣé wàá rí bó ṣe yá? Ẹgbọ́njẹ àtànra wa jẹ àràṣeyọrí kan olókan eléyìí tó ti ṣe. Àwọn wo ló sọ̀rọ̀? Ẹ fẹ́ mọ̀, ẹ mọ̀ bá mi bọ̀ látàpá abẹ̀yẹ. Òmí ẹ̀wẹ̀ tí tó ń yọjú wúkẹ́ lápá bí ọ̀rọ̀ àwọn ajínigbé mo tó ń wò nínú ìwé ìròyìn The Punch. Wọ́n ní ó tún ti ṣẹlẹ̀ ó rúgbó bọ̀. Àwọn ajínigbé wọ́n mọ̀ tó jí olùkọ́ kan gbé àtàwọn mẹ́rin míì lẹ́kìtì ló ti wáyé. Ilẹ̀ Yorùbá, bó o láti á fẹ́ ṣe é sí nìròyìn ẹ̀ ń sọ. Òmí ẹ̀wẹ̀ tí ó tún jẹyọ síta ń bí ní eléyìí tó nìkan ṣe pẹ̀lú ẹnìkan tó já láàánú tó sì tó jẹ́ nọ́ọ̀sì, ẹni tí ń ṣètọ́jú àwọn èèyàn. Ó ní ó sọ pé òun mọ̀ gbẹ̀bí ọmọbìnrin kan, arábìnrin kan tó jáboyún nínú ọkọ̀ lásìkò tí wọ́n wà nírìn àjò. Áńgẹ́lì ẹni nígbà míì, Ọlọ́run ló mọ bí ṣe tó. Ẹ wo ìròyìn yẹn, ẹ gbọ́ látàpá abẹ̀yẹ. Ọ̀dà náà, ẹ wò ó lónìí, àrà ọ̀tọ̀ ló máa bá dé o, nítorí pé kámúrágbá tarágbá, kámúrágbá taragbà, kámúgba ìgbánú igba igbá ká ìfúngbà àgbàlagbà tí ń bẹ́ ń digi ìgbàkigbà àgbàlagbà lè mọ́ ń gbà àgbàjẹ ní ìgbà ìgbà níta gbangba, nítorí pé ta gbangba làátà gbangba, tagbára tagbára sì lálágbára fagbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba làábẹ́wé ajílété pé ẹ̀kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ lẹ́tọ̀. Ẹ mọ̀ wá gbàgbé lójú òpó YouTube wa, ìrọ̀rùn rẹ̀ ló bá dé o. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ. Lẹ́yìn náà kẹ́ ẹ tẹ aago ránnilétí yẹn, notification bell, láti máa fi mọ bá a ṣe ń gbé àwọn ètò wa jáde níkànnì yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ tún pẹ́ fáwọn ẹlòmíì kán mọ tẹ̀ ń jẹ́ ìgbáládùn nínú àwọn ìròyìn tá a mọ̀ fún yín tán lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́ níkànnì yìí. Ọ̀dà lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà, ẹ bọ́ sí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣẹ̀wárí lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín látàárọ̀, ẹ ti ń wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn. Ẹ láǹfààní láti mú bẹ́ẹ̀ bá sì ti mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ṣe rí, ẹ fẹ́ ká wá ká ohun tẹ́ ń ṣe sílẹ̀, ẹ fẹ́ káyé mọ tẹ́ ń tà gan, ẹ fẹ́ ṣèpolongo ọjà yín, ìrọ̀rùn sì ló bá dé o. Lọ́wọ́ kan láàsì bá ń ṣe lówó tí ò ga jara lọ. Ọ̀dà náà, omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan mẹ́bí ìdúró parí ìjà. Ẹjẹ́ ń dókè lọ́hùn-ún, tí mo bá ti padà dé, wọ́n wàá bẹ̀rẹ̀ sí mú tán fún yín lóní bẹ̀m̀bẹ̀ yẹkẹ láàárọ̀ òní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn látòkè lọ́hùn-ún. Ọ̀dà náà, àwọn ìròyìn yẹn ti dúró, wọ́n lé ti ń bọ̀, wọ́n sì tò lọ́wọ́ọ̀wọ́ àfi bí ọmọ iléèwé. Ṣé wá rí mọ́ ṣe wá tò yẹn gangan ni mo wá gbé fàròyìn mi jẹ́lẹ̀ ìwàjà. Ìròyìn àkọ́kọ́ tó yọjú bọ́rọ́ ló dé ìròyìn ààrẹ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aisha Buhari. Wọ́n wí pé ṣe rí báwọn èèyàn kan ti ń palantia nínú fọ́nrán kan àti àwòrán kan eléyìí tó ń ṣàfihàn rẹ̀, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lójú òpó ayélujára pé màmá ti lóyún nìyẹn kẹ, màmá kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ti lóyún fàárẹ̀ wà làwọn èèyàn kan ń sọ níbẹ̀. Ní ó ti di wípé àwọn kan tún ní bí ò bá ti lè jẹ́ pé lóyún ni, bóyá ó ní àìsàn jẹjẹrẹ ni. Èyí sí ò ọ̀rọ̀ yìí ló jẹ jáde tó fi di pé olùrànlọ́wọ́ sí ìyàwó ààrẹ, ìyẹn Aisha, ẹni tí a mọ̀ sí Sulaiman Haruna, tó fi gbé ìròyìn tó fi wá gbé àtẹ̀jáde kan òde láti fi sọ pé págà kọjọ́ lórí tẹ́ ẹ̀ ń sọ kí nígboro ayé sí ìyàwó ààrẹ, ìyẹn Aisha Buhari. Wọ́n wí pé kò lóyún o, wọ́n ní ikùn ìyàtọ̀ yọ lójú yíhun, kò sí ní tó ṣe é. Wọ́n wí pé kókókó báyìí lára ọ̀tá le òun lọ̀rọ̀ ìyàwó ààrẹ Muhammadu Buhari. Wọ́n lọ́kàn rẹ̀ sì balẹ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ìròyìn ló ti fi yé ni ṣáájú wípé ààrẹ Muhammadu Buhari, ìyẹn ìyàwó rẹ̀ Aisha Buhari, ló jẹ́ wípé ó padà dé lẹ́yìn ìgbà kan tó ti lọ sí ìrìn àjò ilẹ̀ Turkey, àmọ́ tó padà wá bọ́kọ ẹ̀, tán sì bẹ̀rẹ̀ sí fara rora, tínú wọn sì bẹ̀rẹ̀ sí jọdún ṣẹ̀kẹ̀. Ṣé ẹ sì mọ̀ wípé tí kò yẹ rí bí òṣètí lórí orí àdàbí àpólàgì tẹnitẹni tàkísà sí ń tàtàn. Aisha Buhari ti Buhari fúnra ẹ̀ ní í ṣe. Nínú ìròyìn yẹn ló wá ń ṣàlàyé ẹ̀. Wọ́n wípé ṣé ẹ rí ọgọ́rùn-ún ìdá, ìyẹn ìdá lọ́nà 100 ló fi ń fìdí ẹ̀ múlẹ̀ pé kókókó báyìí lára igbákejì ní ara ìyàwó ààrẹ òun ló jẹ́ pé olè tó sì wà ń bẹ̀ lójú ọwọ́. Ó ní ìròyìn yẹn sọ jáde gẹ́gẹ́ bí Haruna bó ti fi èsì yẹn sóde. Ìwé ìròyìn Platform Times ló mà gbéròyìn yẹn jáde láàárọ̀ òní. Bẹ́fẹ́ wò tán ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ omi ẹ̀wẹ̀ tí tó ń jẹ́ yọ látàpá bí sóde. Ó ní ẹni tí í ṣe ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní ṣe rí ààrẹ Muhammadu Buhari, tètè fi àwọn tó ṣekú pa Bọ́lá Ìgè hàn, nítorí ìlérí tó ṣe, ara ìlérí tó ṣe màkẹ́dẹ̀ nìyẹn kẹ́. Òun fọwọ́ sọ̀yà ńgbà kan rí, ó wí pé ọwọ́ tó fi ń sọ̀yà yìí wípé ẹran ni kìí ṣe gùn. Ó yá, tètè fárẹ́ hàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí olóòótọ́ ìlú léyìí tó ní ọ́ ṣèwádìí tá a sì mẹ́ni tó pa Bọ́lá Ìgè. Òun lọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó fi ń pagi ìkìlọ̀ fáàrẹ Buhari lẹ́ẹ̀kan sí nínú ìròyìn tí ń bẹ wájú mi. Punch ló gbé jáde lóní pọpọpọm. Ó wí pé ṣèbẹ́ kúkú mọ̀ ọ́ tẹ́lẹ̀, ẹni tí í ṣe agbẹjọ́rò tẹ́lẹ̀ rí fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́, ìyẹn olóyè Bọ́lá Ìgè, eléyìí tí àwọn kan pa sínú ilé rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní Bódìjà, léyìí tó jẹ́ nílùú Ìbàdàn fún rẹ̀ lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún 2001. Wọ́n ní ṣèbẹ̀ rántí wípé ikú rẹ̀ kì í kàn ṣe kú tí ì ṣe pé ó kàn wá wọ́rọ́wọ́, àwọn kan ló wá ṣekú pa. Àtẹ̀jáde yẹn ni Wọlé Ṣóyínká fi sóde fún àwọn mọ̀lẹ́bí tí ó tún jẹ́ ti ọmọ olóògbé ọ̀hún, ìyẹn abilékọ Fúnṣọ́ Adégbọlá. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé ẹ wò ó, ṣe é rí ààrẹ Muhammadu Buhari yẹ lẹ́ni tí ṣèwádìí kínní yìí o, kí wọ́n tètè mọ tá ń pa Bọ́lá Ìgè. À ń sọ sá, à ń sọ sá ń gbogbo ìgbà, ẹ̀jẹ̀ arẹ́sì. Ó ní Wọlé Ṣóyínká ló fi ń fọhùn sóde látàpá bí wípé ìṣèjọba àwarawa ó yẹ ká máa fi hàn gẹ́gẹ́ bí ìṣèjọba àwarawa tí kò sì ní máa fi wá hàn gẹ́gẹ́ bí ìṣèjọba ara ẹni nìkan. Ẹ wo ìwé ìròyìn tó gbé jáde níwé ìròyìn Punch, ó tì í ta, mo sì kà á sóde, bó sì ṣe kọ́ ni mo ṣe kà á láàárọ̀ ní. Omi ẹ̀wẹ̀ títún jẹyọ síta bí ìwé ìròyìn Vanguard ló gbé e jáde o. Níbẹ̀ ni wọ́n ti ní àwọn ọba aláyé wọ́n bẹ̀rẹ̀ sí í sọ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fún wa lágbára kún agbára tá a ní o láti fi ṣe kíni, ká lè fi bẹ̀rẹ̀ sí ní gbógun ti ìmẹ́ ètò ààbò tí ń fi wa lápẹ́ gan gidi mọ̀ ní. Ẹ wò ó, ṣe ráwọ̀ ọba aláyé la súnmọ́ àwọn aráàlú wa, àwa gan la mọ̀ ń tán fẹ́, àwa gan ló jẹ́ pé àrínúróde lágbègbè ọ̀dọ́ wa. Nítorí náà àwọn ń rọwọ́ Rawọ́rasẹ̀ síjọba wípé kí ìjọba ó tètè fáwọn lágbára kún kágbára o. Wọ́n lọ̀rọ̀ tí àwọn ọba aláyé kan lápá ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà tí wọ́n fi ń sọ wípé ètò ààbò ó ti mẹ́ẹ̀ẹ́jù, ṣíṣekúpani lónìí, jíjínigbé lọ́la, bíba dúkìá jẹ́ lọ́túnla, àtoríṣiríṣi àwọn ìwà abúmíì tí ń mú ní kárí sọ tí ì sì múnú ẹni dùn nígbà kankan. Wọn ní ìjọba ẹ̀rọ wa lágbára ju tàtẹ̀yìnwá lọ, nítorí pé káwa fúnra wa lè mọ mú àwọn ìwà pálapàla wá sí ìdájọ́ láàyè ara wa, káwa gan lè lágbára láti fìdí ìdájọ́ òdodo múlẹ̀ lọ́dọ̀ tiwa, ká mọ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ nàgà dúró dòkè kókè tó wá ṣe ń tọ́ yẹ kán ṣe. Nítorí náà mo wí pé àwa la rí i tán lọ̀rọ̀ táwọn ọba láyé ọ̀hún sọ nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde léyìí tí olóyè Abia Onyike tó ti ń fọhùn. Ó wí pé ṣe rí ètò eléyìí tí àwọn ọba aláyé ò fi mọ́ lágbára yìí gan-an lọ́nà àbáyọ sí ìkùdìẹ̀kudiẹ tó ń bá ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà eléyìí tó ń fi lápè lóòrèkóòrè, pàápàá jùlọ lápá ọ̀dọ̀ tiwọn gan níbi wọn wà. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Bákan náà, ìwé ìròyìn Vanguard ó gbé jáde síta láàárọ̀ òní. Omi ẹ̀wẹ̀ tó tún jẹyọ lápá bí ibẹ̀ ni mo ti ń wo gómìnà ìpínlẹ̀ Ògùn nínú àwòrán yẹn, ẹni tí í ṣe Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Àwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wọ́n wí pé ṣe rí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tẹ̀ ń wò yẹn, ń ṣe ni ó mọ̀ tí tún yá bí 100 bílíọ̀nù náírà báyìí, léyìí tí ó sì jẹ́ pé owó tílẹ̀ ìpínlẹ̀ Ògùn yá ló tún ti gan tí ọ tó ti ń lọ sí bíi bílíọ̀nù lọ́nà 200 náírà. Àwọn á ní kẹ́ ẹ máa wo nǹkan o, ṣe rí i láàrin bí ọdún 2 àti bí oṣù 4 eléyìí tó ti gorí àlééfà, tó sì wá di pé gbèsè tún ti gorí gbèsè, owó tó yá ọ̀hún, ǹjẹ́ lẹ mọ̀ pé ààrẹ tó fi ṣe? Lẹ́gbẹ́ òṣèlú PDP ń sọ, wọ́n ní ẹ wọlé, ẹ wẹnu ọkọ́, ẹ wọlé, bá a bá parọ́ kẹ́ ẹ já wa, kẹ́ ẹ nàka sí tẹ́ ẹ lè sọ pé ṣe léyìí tá a lè sọ pé lóòótọ́ lówó tó yá ọ̀hún ní òrókó bòmíì tàbí ní ògbókó bòmíì lọ nìròyìn yẹn ń sọ. Ìròyìn tó jáde bí Daily Post ló gbé jáde bẹ́ẹ̀, bó ṣe gbé jáde ni mo tún ṣe kà á sóde fún yín lápá abẹ yẹn. Ìròyìn míì ẹ̀wẹ̀ tí tún yọjú kúlẹ̀ lápá bí ọ̀rọ̀ àwọn agbébọn ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa ò dákun wá bá wa yí wọn lágbódà náà, má jẹ́ kí wọ́n túbọ̀ lè máa lágbára àti máa ṣòro lójoojúmọ́ mọ́, nítorí wípé eléyìí tí ń kóni láyà òkè jù. Àwọn agbébọn wọ́n jí òṣìṣẹ́ ìjọba àpapọ̀ kan gbé tó ń ti àwọn mọ̀lẹ́bí ẹ̀ mẹ́rin ní Yólà ló ti wáyé. Ẹ wò ó, ìpínlẹ̀ Adamawa nìròyìn eléyìí ti yọjú bọ́rọ́. Ó ń sọ fún wa pé ẹni tó jẹ́ adarí nínú àjọ kan tó ń rí sọ̀rọ̀ ìdàgbàsókè ilẹ̀ tá a mọ̀ sí NADA ní ìpínlẹ̀ Adamawa, ẹni tí orúkọ ẹ̀ jẹ́ Zakaria Kraha, òun ló jẹ́ wípé wọ́n ní wọ́n jí gbé o lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ jí àwọn ìyàwó àtọmọ rẹ̀ gbé, léyìí tó jẹ́ ìyàwó àtọmọ mẹ́ta ṣáájú. Lẹ́yìn ìgbà náà náà tó padà jí òun fúnra lára ẹ̀ gbé o. Ìròyìn yẹn wá ń ṣàlàyé ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Wọ́n wípé ṣe rí ott ẹ̀ wáyé lásìkò tí ń padà bọ̀ láti Makurdi sí ìpínlẹ̀ Benue. Wọ́n ní láti Makurdi tó jẹ́ olú ìpínlẹ̀ Benue. Wọ́n ní bó ṣe wá ń ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wípé ìgbà náà gan lórí pé àwọn tí ń jíni gbé tó padà jí òun náà fúnra ẹ̀ gbé. Ìròyìn wá ń ṣàlàyé wípé ìjọba ló yẹ kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe ń bí ọ̀rọ̀ dé dúró yìí. Lọ́wọ́ kan náà, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa, DSP Sulaiman Nguroje, ló sọ wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ó ń ṣẹlẹ̀. Bákan náà làwọn fìdí ẹ̀ múlẹ̀ wípé ó wáyé lówùúrọ̀ kùtùkùtù àná, léyìí tí ìgbésẹ̀ sì ti ń lọ láti rí i dájú pé wọ́n ṣàwárí wọn, wọ́n sì rí i dájú pé wọ́n dòòlà wọn kúrò lọ́wọ́ àwọn tó jí wọn gbé. Ẹ wo ìròyìn yẹn fẹ̀, ó pọ̀, ó gùn síbẹ̀. Ìwé ìròyìn tó gbé níwé ìròyìn Daily Post tó gbé síta ni wọ́n mà tún kà ó látàpá abẹ yẹn. Omi ẹ̀wẹ̀ tí tó ń yọjú kúlẹ̀ lápá bí ìròyìn ìjínigbé tún ni. Níbẹ̀ wọ́n ní àwọn agbébọn wọ́n tún sọ̀rọ̀ wọn ní ìjọba àbílẹ̀ kan lẹ́kìtì. Wọ́n jí olùkọ́bìnrin kan gbé, àwọn mẹ́rin míì lọ́wọ́ kan náà ni wọ́n bá ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà. Èsì ò ibo la fẹ́ bá yàrá já? Punch ó punch ẹ̀ ta ló ní pọ̀pọ̀pọ̀m.
Àwọn agbébọn níbí ni wọ́n ṣàlàyé ẹ̀ wípé wọ́n jí èèyàn márùn-ún gbé nínú ọkọ̀ èrò léyìí tí olùkọ́ kan, abilékọ Owóníyì, tó wà nínú ọkọ̀ náà tó tì tí wọ́n sì jí gbé ní òpópónà Ayébọ̀dé léyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé nípínlẹ̀ Èkìtì. Wọ́n wá ṣàlàyé ẹ̀, wọ́n ló ṣẹlẹ̀ ní ọjọ́ ìsinmi, àmọ́ ńgbà tí ń kóròyìn jọ lánàá ni wọ́n wá ń ṣàlàyé ẹ̀ wípé àwọn tí wọ́n jí gbé ni wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà báyìí láti fi tú olùkọ́ ọ̀hún sílẹ̀, eléyìí tó jẹ́ olùkọ́ ní Ìkọ̀lé Èkìtì. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde ni wọ́n ti ń ṣàlàyé ẹ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn tó jẹ́ olùkọ́ ni wọ́n ti fẹnu kò pé ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí máa dáwó jọ fún arábìnrin yìí ká lè fi gba olùkọ́ tó jákẹ́gbẹ́ wálẹ̀ padà. Wọ́n ní lára owó tí wọ́n ní nǹkan máa dá láti lè fi gbà á padà, wọ́n lòun ló jẹ́ ₦500, eléyìí tí wọ́n ń pè ní 500 náírà. Níbẹ̀ ni ọkọ arábìnrin ọ̀hún ni wọ́n ní àpò àsùnwọ̀n owó ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí máa dá owó ọ̀hún jọ sí kan lè fi rí gbà padà. Nínú àtẹ̀jáde tó wọ́n fi sóde ọ̀hún bákan náà ni ọkọ olóògbé ọ̀hún ti ṣàlàyé pé ẹ wò ó, kódà àwọn tí ó jí gbé ni wọ́n ti fi ohùn rẹ̀ ránṣẹ́ lórí bí wọ́n ti ń fin lápẹ́ bí ọ wà, tí nira sì wà fún gidi gan tó ń tì dún mọ̀rúmọ̀rú mọ́ pé wọ́n lè ṣekú pa. Nínú ìròyìn yẹn ní ẹgbẹ́ tó jẹ́ ti olùkọ́ nípínlẹ̀ Èkìtì, alága wọn, ẹni tí alàgbà Òkè Emmanuel, ló sọ pé irọ́ gbùmọ̀ ni. Onírọ́ ni wípé àwọn olùkọ́ lẹ́kìtì pé wọ́n ń dá owó kan jọ láti fi dóòlà arábìnrin ọ̀hún tó jólùkọ́. Wọ́n ní kò sẹ́ni tó jọ bẹ́ẹ̀ o. Wọ́n ní n táwọn kàn ṣe ni wípé lóòótọ́ àwọn mọ̀ pé wọ́n jí gbé, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò làwọn ti ní kán bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ kó lè di rírí padà, kó sì di gbígbà sílẹ̀ láì sí ìfarayege kankan. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì, Sunday Abutu, òun náà wá ṣàlàyé ọ̀rọ̀. Ó ní kí ẹ máa wo nǹkan o, ìfimúfínlẹ̀ wà lóde. Bákan náà làwọn nílò ìrànlọ́wọ́ àwọn aráàlú tó bá lè sí iléeṣẹ́ ọlọ́pàá ní gbẹ́rẹ́ papọ̀ lórí ọ̀nà tí wọ́n lè tó gbà láti lè fi rí dájú wípé wọ́n ṣàwárí arábìnrin náà. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ síta lápá bí omi ẹ̀wẹ̀ títún jẹyọ níta bí ọ̀rọ̀ ìjínigbé mọ̀ tún ní ìpínlẹ̀ Ògùn ni mo tún wá o. Ìpínlẹ̀ Ògùn, iṣẹ́ yá. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà kọjú oró sírù wà pálapàla bẹ́ẹ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìjínigbé. Wọ́n wí pé àwọn ajínigbé ni wọ́n mọ̀ tí wọ́n jí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run méjì kan gbé nípínlẹ̀ Ògùn, ló jẹ́ pé wọ́n ti padà tú wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tán gba mílíọ̀nù 2.2 náírà. Nínú ìròyìn yẹn, wọ́n jẹ́ òye ni wípé àwọn tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run méjì kan ní agbègbè Ayétòrò níjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn, òun ló jẹ́ pé wọ́n padà rí ìdóòlà gbà lọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn ìgbà táwọn ajínigbé ti kọ́kọ́ ń béèrè fún mílíọ̀nù 15 náírà tẹ́lẹ̀. Àmọ́ gbẹ̀yìn gbẹ̀yìn, wọ́n ní mílíọ̀nù 2.2 náírà ni wọ́n padà jọ fẹnu jóná ọ̀rọ̀ sí, tí wọ́n sì padà gbà pé ó dá ẹ̀sán mílíọ̀nù 2.2 náírà ká sì tú wọn sílẹ̀. Wọ́n nígbà tán gbà tán lórí pé wọ́n tú àwọn ará bílẹ̀. Ìròyìn wá fi yé ni ṣáájú pé kó tó di pé wọ́n jí wọn gbé, wọ́n ní àwọn ará bí wọ́n kọ́kọ́ farabalẹ̀, wọ́n jókòó ti àwọn tí wọ́n bá nílé, ìyẹn àwọn àlùfáà, ìyẹn àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì yìí, tí wọ́n sì farabalẹ̀ jẹun yóò bá kán, tínú wọn sì dùn wípé oúnjẹ rèé, oúnjẹ lèèyàn sì fi ń ṣàlejò ẹ̀kẹ́. Ìgbẹ̀yìngbẹ̀yìn náà kó wọn nípa káyàká, wọ́n bá rù wọn lọ o. Àmọ́ adúpẹ́ nìròyìn yẹn ń sọ wípé wọ́n ti padà rí ìdáǹdè gbà lẹ́yìn táwọn ajínigbé tí wọ́n gba mílíọ̀nù 2.2 náírà nípínlẹ̀ Ògùn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó wípé ẹ wò ó, ohun ètí ìgbọ́ nípa ìròyìn yẹn wípé bóyá wọ́n ti sanwó kan ni wọ́n tó dá wọn sílẹ̀ nìròyìn yẹn ń sọ. Oníròyìn wá dúró, ó gbójú wòkè, ó gbójú wọlẹ̀, ó mí kanlẹ̀, ó wípé Ọlọ́run má jẹ́ án jí agbé o nígboro ayé. Ọ̀dà ìwé ìròyìn Punch ó gbé jáde, Platform Times náà gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Omi ẹ̀wẹ̀ tí màá tún máa mú jáde látàpá bí ó ní wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ọwọ́ ti padà bá ọmọ ọdún 25 kan nípínlẹ̀ Edo ló ti hùwà bú, ṣùgbọ́n wọ́n padà bá l'Anambra lábúlé wọn ní Calabar lábúlé wọn tó lọ.
Ìròyìn fi yé ni wípé ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ nílé ìyá gómìnà nípínlẹ̀ Edo tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó pè ní Dominion Okoro lọ́mọ obìnrin ọ̀hún, eléyìí tó wá lọ ṣekú pa ìyá gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Edo, ẹni tí í ṣe Olóyè Lucky Ìgbìnẹ̀dọ̀. Ó kọ ìyá ẹ̀yẹn ní Madam Maria Ọ̀rẹ́dọ́lá Ìgbìnẹ̀dọ̀. Gẹ́gẹ́ bí òyìn ṣe fi léde, Òkóró tọ́wọ́ padà báyìí ló wípé ẹ wò ó, lóòótọ́ àti lódodo lòún mà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọmọ ọdún 95 eléyìí tó jẹ́ ìyá fún gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Edo, ìyẹn Lucky Ìgbìnẹ̀dọ̀. Ó ló mọ̀ọ́mọ̀ ni. Ó ní kí nìdí abájọ? Ó ní í ṣe pé ìyá ìkúkú ṣe òun, ó ní ìyá ò ṣẹ̀ kòrò, ó ní ṣùgbọ́n òun kàn wò pé ó yẹ kóun jalè, kóun sì jí nǹkan lọ́dọ̀ ìyá yìí ni ó fà á. Ó ní lòun bá gbé àpótí eléyìí táwọn ń lò, lòun bá jẹ́ mọ́ ìyá lórí ní ọwọ́ òru. Ó nígbà náà gan-an lòun fi wá ṣe ọ̀nà àti di pé òun jí bí 100,000 náírà, òun jí kónú ilé, òun jí àwọn ẹ̀gbọ́n owó ẹ̀gbọ́n òun jí kó ní pàkàyáká. Lòun bá wò pé tọ́ kójú ó mọ̀rí bí gbogbo ara lóògùn ẹ̀, lòun bá ferege ó di abúlé àwọn ní Kàlàbà o. Ó lóun hùwà yìí lọ́jọ́ 2 oṣù kejìlá ọdún tá a wà yìí. Òkòrò wá ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí ọwọ́ padà bá ní olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Edo. Eléyìí ló ti wá ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ wá ń bí ẹ ṣe ń jẹ́jẹ́, lóòótọ́ òun lòún pa, ṣùgbọ́n ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Edo sọ wípé látẹni tí í ṣe kọmíṣánná wọn Philip Ọ̀gbádùn, ó wípé ọwọ́ ló ti kọ́kọ́ bá àwọn bíi 20 kan tẹ́lẹ̀ kó tó di pé àṣírí wá padà tú wípé Dominion gan-an ni ọ̀dádá èkó ẹ̀dá tó dá ọ̀rọ̀ náà síta gbangba. Platform Times ó gbé jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Omi ẹ̀wẹ̀ tí tún máa mú jáde látàpá bí ó ní ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọmọkùnrin tilé ẹ̀kọ́ Dowen College eléyìí tó jẹ́ wípé wọ́n ní àwọn akẹgbẹ́ rẹ̀ kan wọ́n ṣekú pa ẹni tó pẹ̀ ń jẹ́ Sylvester Oromoni. Ẹ wá máa gbọ́ o, wọ́n náà ti tú wọn sílẹ̀ báyìí kúrò ní àhámọ́ bí wọ́n fi á sí tẹ́lẹ̀. Bó lọ̀rọ̀ ṣe jẹ́, ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ májísírèètì nípínlẹ̀ Èkó léyìí tó wà ní Yàbá, òun ló ti pàṣẹ wípé ó dá ẹ lọ tú àwọn ọmọkùnrin ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ Dowen márùn-ún sílẹ̀, eléyìí tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ikú Sylvester Oromoni, ọmọ ọdún 12. Nínú ìròyìn yẹn, wọ́n wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú òun ni Perry Oromoni tó jẹ́ aráalé ọmọkùnrin ọ̀hún ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ sójú òpó ayélujára pé ẹ wò ó, wọ́n ná ọmọ yìí pamọ́ ní, wọ́n ná ọmọ yìí ṣe léṣe mọ̀ ní nítorí ẹgbẹ́ òkùnkùn tó ń fẹ́ kọ́ darapọ̀, àmọ́ tó máa ń yánrí fún pòun ọ̀ darapọ̀ mọ́ wọn. Nínú ìròyìn yẹn ni wọ́n ń ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n wípé bẹ́ẹ̀ bá gbàgbé, iléèwé wọn gan ló ti kọ́kọ́ sọ wípé kì í ṣe pọ́n ná ọmọ òun pa, ṣùgbọ́n ọmọ òun fún rẹ̀ ó kópa nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tó sì sọ pé òun ní ìṣèṣe níbi ẹsẹ̀ òun lára òun, léyìí tó yẹ pé òun ló padà yọrí sí ẹ̀mí ẹ̀ tó lọ kúrò lára ẹ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló wípé ẹ wò àwa gẹ́gẹ́ bí ẹnìkan àníwòsùn, ìgbésẹ̀ gbọ́dọ̀ wà. Ń ṣe ni kí wọ́n kọ́kọ́ sọ àgádágodo síléèwé Dowen náà, lẹ́yìn ìgbà náà kí wọ́n sì wá bẹ̀rẹ̀ sí fimú fínlẹ̀ lórí bí ọ̀rọ̀ ti lọ, kó tó di pé wọ́n gbá àwọn ọmọ márùn-ún kan mú sí kó pé wọ́n lọ́wọ́ sí ikú Sylvester Oromoni. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn báyìí, ilé ẹjọ́ ti ní ẹ kọ́kọ́ kọ́ àwọn ọmọ ń sílẹ̀, ẹ kó wọn bóde kú òǹbí ẹ fi hàn sí àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́wọ́ kan náà, adájọ́ ilé ẹjọ́ ọ̀hún Ọlátúbọ̀sún Adéọlá òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ó wá ní ṣùgbọ́n o, wọn àkàlẹ̀ déédéé gbé wọn kúò, àmọ́ kí olórí jorí kọ̀ọ̀kan san mílíọ̀nù kọ̀ọ̀kan náírà lẹ́yìn ìgbà náà pẹ̀lú onídùúró méjì lọ́wọ́ kan náà, pẹ̀lú ìtọ́ni wípé wọn ò gbọ́dọ̀ rìn kọjá kìlómítà 2 sílé tí wọ́n ń gbé gangan, wọn ò gbọ́dọ̀ kọjá kìlómítà 2 lábẹ́ bó ṣe kórí sílé tí wọ́n ń gbé gangan. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́, ó sì ń tẹ̀ wájú lórí ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Punch ló gbé jáde síta lápá bí bó ṣe gbé ni mo ṣe kà á. Ọ̀dà náà jẹ́ tí wọ́n máa mú eléyìí látàpá bí o. Níbẹ̀ ni wọ́n ti ní ọmọbìnrin kan tó ń jẹ́ nọ́ọ̀sì, Akínládé Olúwatóyìn lóko ẹ̀ ń jẹ́, nọ́ọ̀sì ló jẹ́ ní LUTH, eléyìí tí ń ṣe Lagos State University Teaching Hospital, Gbàgádà.
Eléyìí tí ń bẹ nípínlẹ̀ Èkó, Akínládé Olúwatóyìn ló ṣàlàyé bọ́rọ̀ ti rí wípé ń ṣe lòun wà nínú ọkọ̀ ńjọ́ kan, lòun lọ ní jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ òun nínú ìrìn àjò sí Ajílété eléyìí tí ń bẹ ní eléyìí tí òun ti fẹ́ lọ ṣàbẹ̀wò síyàn kan. Àmọ́ bó ti ń lọ ló ní lójú ọ̀nà ló ń dédé rí ọmọbìnrin arábìnrin kan tó jẹ́ aboyún nínú ọkọ̀ táwọn wà, ló dédé sọ wípé òun fẹ́ ṣègbọ̀nsẹ̀. Àmọ́ bóun ṣe wò ó gẹ́gẹ́ bí ẹni tó mojúlẹ́jà nípa iṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó, òun ti wá rí wípé ń ṣe ni arábìnrin yìí ló fẹ́ bímọ. Lọ́wọ́ kan náà, ó ní ni ó ń bẹ dírẹ́bà náà pé ó dáa, òun fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀, ìyẹn aboyún náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n ní ń ṣe ni dírẹ́bà náà dáhùn. Àmọ́ ìgbẹ̀yìngbẹ́yìn, òun padà rí dájú pé òun gba ẹ̀bí ẹ̀ ní ilé epo kan eléyìí tí àwọn ti padà dúró. Ẹ wo ìròyìn yẹn, ó wà ńbẹ̀, Punch ló gbé. Ẹ tún wo bó ṣe ṣẹlẹ̀ gan, bó ṣe ṣàlàyé ẹ̀.
The woman said she wanted to poop. The driver was saying there's no place to park and so on. So I told the driver, the woman is not pooping, it is baby that is coming. Then I had to do a proper introduction so that people can know who I am. And I always move with my ID card. If you won't mind, I want to check you so I can know what to do next. So we entered Fagbim's filling station and we asked the attendants if they can just give us, there was a shade, there was a place we can use. So I told them that if they can just allow us do a little thing there, that this woman seems to be in labor. They went in to tell their manager and we proceeded. So when I had a glove in my bag. So when I checked, it was the head of the baby I was seeing. So I told the woman, "Ma'am, you're in labor." So I quickly took a little bit of history just to know if the labor is going to be something that we had to move to the hospital immediately. So I saw it's something I can proceed with. Then I told her to cooperate with me that it's something we have to do because it is imminent, she wants to deliver. Her anus was already gaping and she could not hold it anymore. So I told her to only push when she had contraction and then told her all other necessary things she needed to know. So when finally she had a very major push and she pushed the baby out. It was a beautiful baby girl. When the baby was born, unfortunately she didn't have baby things with her because it's kind of something she didn't prepare for. I asked them to bring my box from the car. Then I had to use some of my baby things that are with me. And then I had to give her to a change of clothes because she was obviously stained with what she was wearing. The cord was ligated, baby was clean, baby had diaper and clothes on, then a shawl to cover him. She was given something to eat, she was cleaned up, she was made fine. Then we proceeded to take her to a hospital and make sure that she's fine and handed over to. Then I contacted her later and she told me the baby's name is Timileyin Temitope. Baby is doing fine, mother is doing fine. This is my story. When I introduced myself and I was about taking the delivery, I had another thought that what if something goes wrong? But all the same, I'm a nurse and I can't just leave her like that since I said the delivery was imminent. So I already was telling the driver, I was shouting and telling the driver that get the car ready, just in case. Oh, the challenges I faced. The glove I had, I needed another one.
Ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. Ọ̀dà náà, Ojúmọ́ Aláyọ̀ náà ń ṣe lètò tẹ́ ń gbọ́ tá a ti ń kó àwọn ìròyìn wá fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ àti lóní ràbájì gan. Ọ̀dà náà, bá a ti wá kó wá tán fún yín tẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí jẹ̀gbáládùn ẹ̀. BGI TV rèé, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Olúwatóbilọ́ba Fásùgbà sí lórúkọ mi. Ẹ̀jẹ̀ abọ́ sápala abala kejì. Àmọ́ ká tó bọ́ sápala kejì, ẹ má gbàgbé wípé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lọ́wọ́ kan náà. Tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì tí aago rán ní létí, notification bell, láti máa fi mọ bá a ṣe ń gbàwọn ètò wa lárinrin tí ń dùn mọ̀rìn mọ̀rìn, dùnyùngbàyùngbà, tómi alágbàmọ̀nàka ìyàtọ̀ yàtọ̀ délẹ̀délẹ̀ dáadáa jáde. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook. Tẹ́ bá ti wá débẹ̀ yẹn, ìrọ̀rùn ló tún bá dé o. Níkànnì BGI TV, ẹ tẹ Gbàgede Ìmọ̀ TV with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ yẹn kan lẹ́ẹ̀fi pè wá sí yàrá àpolongo ọjà wa lọ́wọ́ rọrùn.
Ohun tẹ́ ń ṣe gangan, ayé á dẹ̀ mọ́, tinú yín ó sì bẹ̀rẹ̀ sí dùn, tẹ́ sì bẹ̀rẹ̀ sí rí èsì ń tẹ́ ẹ sanwó fún lówó tí ò dẹ̀ gajara lọ ni. Tọ́ lápá kejì nínú ètò yìí, ibẹ̀ láti máa ń yànnà ná àwọn ọ̀rọ̀ kan lára ìròyìn eléyìí tá a ti kà jáde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí mu látàpá bí. Lákọ̀ọ́kọ́ náà, ọmọbìnrin kan wà, ọmọ ọ̀dọ̀ ni ní ọ̀dọ̀ ìyá gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Edo, ìyẹn Ìgbìnẹ̀dọ̀, Lucky Ìgbìnẹ̀dọ̀. Ìyá rẹ̀, wọ́n gbọ́ ọmọ ọ̀dọ̀ fún. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n wá gbà fún, ọmọ Kàlàbà lòun, ọmọ ọdún 25, 25 ni. Nígbà tó di ní ọjọ́ kejì ní oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀ yìí, bóyá ẹ̀mí èṣù la fẹ́ ló bọ́ sínú ẹ̀ o, bóyá òun fún rẹ̀ torí tí wọ́n bá wo àwọn ìwà burúkú tán, wọ́n á wí pé èṣù ni, èṣù ni. Ṣùgbọ́n ó dá mi lójú pé ó ti máa máa ro tipẹ́. Àti pé Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní èéfín níwà bá dé mágolo, wọ́n ní yóò rù. Ìyẹn túmọ̀ sí wípé ìwọ olè jíjà ti wà nú ẹ̀ tẹ́lẹ̀, ìwé èṣù ìṣekúpani ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Lọ́wọ́ kan ló bá kúkú dẹ̀ gbéra ní òru ọjọ́ kan, ní nǹkan bí aago 2 òru, 12 òru, ló bá lọ síbi tí ìyá sùn sí, ló gbé àpótí, ló tún wá jàmọ́ yóò yà lórí, ó pàyà, ó tún wá gbé ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà, ó tún rù lọ sábúlé wọn, tó ń tí àwọn ẹ̀gbà ọrùn, ìyẹn àwọn jewelries ní oríṣi, àwọn aago ọwọ́ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ọ̀rọ̀ wá dé dúró yìí, tá bá ní àwọlẹ̀ káwọnú ọkọ́, ọ̀pọ̀ láti gbọ́rú ẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó míì wọ́n á gba àyàn sọ́dọ̀ pé kó máa tọ́jú àwọn tàbí kó máa tọ́jú ìyá àwọn tàbí èèyàn wọn kan, tó sì jẹ́ pé wọ́n padà wá tún gbẹ̀mí irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn. Àwọn èèyàn ní ara táwọn ò kí ń fẹ́ fi gba ọmọ ọ̀dọ̀ rèé. Àwọn kan ní ẹ̀ ń tí ó bá ṣẹlẹ̀, ara àwọn ọmọ ọ̀dọ̀ míì náà tó jẹ́ pé kódà wọ́n máa ń ṣe ní dáadáa ni. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí pò lọ́fun yọ̀yọ̀, wọ́n lọ lọ́fun pọ̀ pé ọ̀dà, kí ló ṣẹlẹ̀? Ṣé ìyá yìí sí ọ ni? Kí ìyá ṣe fún ọ? Ah, ó ní ẹ máa wo, ó ní ní tilẹ̀ tọ́lọ́run, ìyá ò ṣe nǹkan kan fóun. Ó ní kódà ìyá yẹn kò hùwà burúkú sí òun. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé dúró yìí, lójú wòye tiyín, kí lẹ rò lórí ẹ̀? Èrò tiyín náà lè máa fi sọ́wọ́ ìsàlẹ̀ yẹn gangan, kẹ́ máa fi èrò yín ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ká mọ ohun tó wà lọ́kàn yín náà pẹ̀lú. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, kí lẹ rò pé ó yẹ kí àwọn èèyàn kọ̀ọ̀kan tán pera wọn lówó tán bá fẹ́ gbàyàn sọ́dọ̀, kí lẹ rò pé ó yẹ kán tó máa ṣe? Ṣé ó yẹ kí ìlànà kan tó wà tó yẹ kí èèyàn máa fi gbani sọ́dọ̀ ni láti máa fi ṣe ìwádìí irú ẹni tí ẹni náà jẹ́? Ẹ wo ìròyìn ẹ tún sì máa bá pàdé lọ́wọ́ ọ̀sán nígbà tí wọ́n bá ń kà á fún yín. Ẹ rí àwòrán ọmọbìnrin ọ̀hún gangan eléyìí tó jẹ́ pé ó ṣekú pa ìyá Lucky Ìgbìnẹ̀dọ̀, ìyá rẹ̀ tó jẹ́ pé ẹni ẹlẹ́ni, ọmọ ọdún 95, ìyẹn 85. Tó ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹ jẹ́ tún mú mi látàpá bí Sylvester Oromoni ti Dowen College nípínlẹ̀ Èkó. Gbogbo èèyàn pátá ló mọ̀ nípa eléyìí tá a sì ti ń gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́ wájú. Lára àwọn kan tí wọ́n ní àwọn kan o, wọ́n wà láwọn tó nà án dojú ikú tó fi padà gbẹ́mìí mì nílé ẹ̀kọ́ ọ̀hún. Àwọn kan wípé ń ṣe ni wọ́n fẹ́ kọ́ darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn ní, gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí Sylvester Oromoni nìkan ṣe sọ. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé dúró yìí, ìjọba gbègbèsè tiwọn. Wọ́n ní ó dáa kán kọ́kọ́ sọ àgádágodo sílé ìwé náà. Lẹ́yìn náà, wọ́n ní kán bẹ̀rẹ̀ sí ṣèwádìí tó lọ́rìn lórí ẹ̀. Ìgbẹ̀yìngbẹ̀yìn, wọ́n gbé àwọn ọmọ kan tí wọ́n ní wọ́n ṣeéṣe kí wọ́n lọ́wọ́ mẹ́, àwọn bíi márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Wọ́n tì wọ́n sí àwọn àtìmọ́lé àwọn ọmọ èké kan. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ̀yìn, ilé ẹjọ́ májísírèètì ti ní ó dá ẹ tú ọmọ ọlọ́mọ lẹ̀, kọ́kàn san mílíọ̀nù 1 náírà. Lẹ́yìn ìgbà náà, tẹ́nì kọ̀ọ̀kan wọ́n bá san mílíọ̀nù kọ̀ọ̀kan náírà pẹ̀lú onídùúró méjì méjì, kí wọ́n sì má rìn jìnnà sí àgbègbè ilé wọn. Àwọn kan ní kì í ṣe tó yẹ kán ṣe nìyẹn o, nítorí pé ẹjọ́ a máa gbọ́n mọ́ni lọ́wọ́. Àwọn kan ní à kò dẹ̀ sí tó burú bẹ́ẹ̀ nítorí ìlera àwọn ọmọ nǹkan fúnra wọn. Ṣùgbọ́n ṣe rò pé ìgbésẹ̀ tó yẹ kán gbé nìyẹn? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí lè rò tiyín lórí ẹ̀? Ẹ tún lè fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀. Ṣùgbọ́n kókó bẹ̀ tó ni wípé ẹ má gbàgbé o wípé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀ la ṣe ń mú wá. Òbí ó nílò láti kẹ́kọ̀ọ́, Iléèwé nílò láti kẹ́kọ̀ọ́, ọmọ fún rẹ̀ nílò láti kẹ́kọ̀ọ́, àwùjọ nílò láti kẹ́kọ̀ọ́, ìjọba fúnra wọn nílò láti kẹ́kọ̀ọ́ lórí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, nítorí pé kí ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dì tẹnìkan la rí lónìí àti ìmọ̀tọ̀lá. Ibi ò ní kàn wá o, ibi ò sì ní ṣubú tẹ̀ wá lágbára Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe òmí ẹ̀wẹ̀ tá a tó kà fún yín lára àròyìn lónìí. Àwọn ọba aláyé kan bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n ní ẹ dákun ìjọba, ẹ mọ̀ ró wa lágbára, ẹ fún wa lágbára síwájú sí ju tàtẹ̀yìnwá lọ, ká lè lágbára àti lè máa ṣe àwọn àyẹ̀wò kan, ká sì máa lágbára àti fìyà jẹ àwọn tọ́wọ́ bá tẹ̀, káwa fúnra wa lè mọ gbógun ti àwọn tí wọ́n mú kí ìmọ̀ ètò ààbò kó mọ rí bákan ṣapá kan jà mọ́. Ọ̀rọ̀ táwọn ọba aláyé kan sọ lélẹ́yìí. Àwọn kan ní kíni ṣágbára àwọn ọba aláyé ò lè kaná ṣá, ṣó kaná? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn àkọlù wáyé sáwọn ọba aláyé ọ̀hún fúnra wọn láwọn ààfin wọn. Wọ́n jó àwọn ọkọ̀ láwọn ààfin wọn, wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́, wọ́n sì jí ọ̀pọ̀ ọba aláyé gbé. Ṣèbọn ọba aláyé kan la gbọ́ wípé wọ́n ṣekú pa. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa tán, tán kọ́kọ́ jí gbé, wọ́n ṣekú pa, wọ́n tún wá lọ gbé òkú ẹ̀ sáàrin ìjà. Èèwọ̀, odidi ọba aláyé kì í mọ̀ ṣe èèyàn kan sá lásán. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nu. Ọ̀nà wo làwọn fẹ́ fi gbógun tì í? Àwọn kan ti ní ìjọba ṣe bó ba lórí ohun gbogbo, yẹ kó lágbára láti ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn, àwọn baláyé ti wá rí i pé ẹ wá ń bí o, ẹ jẹ́ fún wa lágbára, ẹ jẹ́ kán ró wa lágbára làwọn lọ̀rọ̀ táwọn baláyé wọ̀nyí ń sọ. Ṣé ẹ rò pé tó bá ró wọn lágbára, èsì tá à ń fẹ́ yẹn yóò lè yọjú? Àwọn kan ní ṣe bá rántí ìgbà tó gbé Àmọ̀tẹ́kùn lé, àwọn kan láwọn òrìṣà Àmọ̀tẹ́kùn, àwọn kan ní Àmọ̀tẹ́kùn sì ń gbìyànjú o, àwọn kan ní bábá wa ń gbìyànjú, kì í ṣe gbogbo ìpínlẹ̀. Ìyẹn náà tún wà ń bẹ̀. Ẹ tún ti bẹ̀yẹn náà tún wò ó látàpá abẹ̀ yẹn, kí lè rò tiyín lọ́wọ́ kan náà lápá abẹ̀ yẹn o. Ẹ wò ó, ìròyìn yẹn, ẹ já mọ́ sẹ́nu róńbí abadé yìí, nítorí pé àyè ò fẹ̀. Wọ́n wí pé àìmọ̀démọ̀gẹ́ ìpéǹpéjú làlá fìlà, bí fìlà bá kọjá péǹpéjú á di bàbá sí ò sí nǹkan ni. Ẹ wò ó, àgọ́dá kéèyàn ṣàṣejù, ìgbọ́ bá yẹni ló yẹ kéèyàn fi orí ìtàgé lẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ má gbàgbé wa lójú òpó wa gbogbo, ẹ tẹ̀ ẹ́ bá a ṣe ní kẹ́ ẹ máa tẹ̀ yẹn lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lẹ́yìn náà, tẹ́ bá ti tẹ̀ yẹn, ẹ má tún gbàgbé láti subscribe, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíì. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìsàlẹ̀ gan lẹ́tẹ̀tẹ̀ tó fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ohun tẹ̀ ń ṣe, ẹ fẹ́ ká wá ka sílẹ̀ nílé yín, ká wá bá yín ká bóyá ètò kan, àwọn ayẹyẹ kan tẹ́ fẹ́ ṣe, ìrọ̀rùn ló bá dé. BGI TV, iṣẹ́ tá a fi rán wa ní iṣẹ́ tá a bá sì fi rán kọ̀ kì í pakọ́. Ẹ ké sí wa, ìrọ̀rùn ní ọ̀bàdé. Ṣe wá rí ìpolongo ọjà yín yẹn náà ṣe pàtàkì. Ẹ wo ẹlòmíì, ó ti ń tajà tipẹ́tipẹ́, ayé ò mọ tí ń ṣe. Ṣé kò mọ̀ pé ìpolongo ọjà ṣe pàtàkì ni? Bẹ́ẹ̀ bá rí èèyàn kan tó ń lo nǹkan kankan, ẹ wo orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀ onírú àwọn ọkọ̀ kan tí àwọn èèyàn sábà máa ń lò, ìpolongo ọjà ló dé bẹ́ẹ̀. Ẹ wò, ẹ wọ́n jẹ́ ń tàn yín, ìpolongo ọjà làgùn mọ́ òwò. Ẹgbẹ́ ń tẹ̀ ń tà wá sí BGI TV. Ẹ rá àwọn kan títí ń ṣe bẹ́ẹ̀, wọ́n kábàámọ̀. Ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ ṣe, nítorí pé ẹ tà ní kọ́kọ́ tà kẹ́ranko kankan kó tó tà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣe púpọ̀ o, ó tún dìgbà kan náà tá a tún wọn fi rí pàdé. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ pàdé wa lọ́sàn-án nígbà tẹ́ mọ̀ bá ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ nǹkan lédè abínibí tí ọmọ kà fún yín lọ́wọ́ kan náà. Ẹ pàdé Ràbílà, yóò máa ka tèdè Gẹ̀ẹ́sì fún yín. Ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ máa pàdé ọmọbìnrin kan náà lédè Gẹ̀ẹ́sì, ẹ ti mọ̀ ẹ náà tó máa kà fún yín. Ẹ jọ ẹ wà máa gbọ́ àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan bá a bá ṣe ń gbé jáde. Ẹ pàdé Bàbá Gbàgede Mọ̀ fún rẹ̀ lórí àwọn ètò wọn gbogbo tí wọ́n ń ṣe. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ká tún fi rè pàdé.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.